Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyà ń jẹ àwọn èèyàn, àwọn kan sì kó owó lọ́wọ́, àwọn kan sì gbé owó lọ́wọ́, wọ́n á sì ná bail báyìí. Ṣebí ẹni tá a bá náwó fún, bó ṣe yẹ káyé rí nìyẹn. Ẹni tá a bá ṣàánú fún, ó yẹ kóun náà ṣàánú fún yàn, ká lè jọ lé òṣì kúrò nínú ayé wa. A tá a bá sọ pé a fẹ́ continue nínú oko ọ̀dájú yìí, akara ilé, akara oko, ẹ má jẹ́ ń tàn yín, nǹkan ń bẹ. So igbó aginjù kan sì wà táwọn èèyàn kan sì ń gbé láì lọ́pṣọ̀n. Ayé àdá ọmọ fowó pè Yétúndé, Nigeria suffering and smiling. Kò tí ẹ wá ń ṣe pé Nigeria suffering and smiling gan, Yorùbá suffering and smiling ni. Áàfù Yorùbá kan ń gbádùn lọ́wọ́ tó bá wọn fi ìyà wọn pamọ́. Áàfù Yorùbá kan wá wà tó yẹ pé ìyà ti mú wọn létí aṣọ. Abájọ táwọn èèyàn fi ń dárúkọ diaspora, diaspora. Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òkè òkun lọ́hùn, tẹ́ ń ṣàánú àwọn ọmọ tó wà ń bí, ẹ ní ṣubú o. Kò easy o, ọ̀gbẹ́ni, kò easy, kò easy. Ẹni bá sọ pé easy, kó náà gbé pálí ẹ̀ bẹ́ẹ̀, kó ṣe visa, kó máa lọ, kó wá lọ, kó wá lọ kẹjọ lọ máa fèsì ẹ̀, sódà á lè sọ fáwọn tó kù pé kò easy. Ó yé mi dáadáa. Bẹ́ẹ̀gbọ́n yẹn ṣe fún mi lówó yẹn, èmi tiẹ̀ rò pé kí nǹkan ṣe tò sí àárín ọ̀dọ̀ mi síwájú díẹ̀ ni mo tún dalẹ̀, mo tún rí change kékeré kan. Later later ni mo wá wá sí WhatsApp tí mo rí pé ẹni yẹn send ẹ̀ sí mi. Mo kó tó dàbí 5 minutes, mo tún rẹ́ nìkan. Lóòótọ́ wọ́n lè máa sọ pé owó power bike ni bọ̀, wọ́n bá mi sọ pé bí owó kan ni wọ́n kàn ní kí n fi ra káàdì ni. Òun ló yẹ kí n gbéra pé ah, opportunity lówó yìí. Mo ti gbọ́ information ìlú kan tẹ́lẹ̀, lèmi náà ṣe wá gbéra ló yá, jẹ́ kí n rìn síwájú díẹ̀. Mi ò ṣe kámẹ́rà, mo ò ṣe anything tó rọ́lọ́run máa ṣọ. Wọ́n ń wá wa kiri. Kí ni nǹkan tí ìjọba ń wá wa kiri fún? Government, ǹjẹ́ ẹ lè ṣàlàyé nǹkan tẹ́ ń wá wa kiri fún? Tọmọ onílé tó wá da ọmọ àlejò, tó wá da ọmọ orí ìrìn, ẹni tó ń sun orí bẹ́ẹ̀dì ó wá dẹni tó ń sun orí ẹni. Ẹ ti lé gbogbo oníkálukú síta nítorí pé òótọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Ṣó yẹ kọ́mọ ẹlẹ́ran jẹgun nílẹ̀ bàbá ẹ̀? Ó mà ṣe o. Ṣó yẹ kí ọmọ ẹlẹ́ran, ṣó yẹ kó jẹgun nílẹ̀ bàbá ẹ̀? Àṣìyàn lórí la yàn o. Ọmọ Yorùbá dẹ, ọmọ Yorùbá ẹgbẹ́ wa náà ló kó wa sínú gbogbo wàhálà yìí látara ìlákìyèsí èmi àti yín náà ni o. Torí tó bá yẹ pé a ti fọwọ́sowọ́pọ̀, tá a ti sọ pé rárá, àfẹ́ lágbájá, Fúlàní ò ń ṣara Nàìjíríà náà, wáyé tí Fúlàní ṣe wá ń wá tó wá ń léwu, tó wá ń lépa ẹ̀mí gbogbo ọmọ Yorùbá. Ẹ máa wọ àwọn Lady K, ẹ máa wọ bọ́n ṣe kọ́ àwọn ọmọ ọlọ́mọ wá sí court, ẹ máa wọ àwọn ọmọ ọlọ́mọ lórí pé kílẹ̀ bàbá wa dáa, lórí kálukú dẹ̀ dúró ní dúró bágbára ẹ̀ ṣe ká mọ́. Làwọn DSS kan wá sọ pé àwọn DSS, àwọn kan ní sójà, àwọn kan ní ọlọ́pàá, àwọn kan wọ́n wá ń wá àwọn ọmọ ọlọ́mọ kiri láti sọ́fà. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ bá lárúgbó lé, ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí wọn, ẹ má gbàgbé wọn, ẹ má sọ pé ó yẹ kán ti kú. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, fọlọ́run bàbẹ̀ yẹn, rántí wọn. Ọ̀rọ̀ tí mo kúkú ń sọ ẹ kò ṣe pé mo ní kẹ́ ẹ rán mi sí wọn, mi sọ pé kẹ́ ẹ rán mi sí wọn, ẹ rántí wọn ni mo sọ. Ẹ rán àbúrò yín, ẹ̀gbọ́n yín, ẹ rántí wọn. Tẹ́ bá lárúgbó kejì nílé kẹta, nílé kẹrin, ẹ bá mi rántí wọn, ẹ jọ̀ọ́. Ká máa tọrọ àforíjì, ká lè bọ́ nínú wàhálà, ká lè bọ́ nínú ìyà yìí. Ẹ wo ìròyìn ò tá fojúbà, ìròyìn ò tá fojúbà. Bẹ́ẹ̀ ni, ìròyìn kò tó àfojúbà. Ṣebí àwọn kan sọ pé ẹ à ń flex ni, à ń flex. Kò sí flex kankan nílùú yìí, kò sí flex kankan. Kódà àwọn tó náwó sìn, ibi tán ti ń rí owó yẹn nílẹ̀ yìí, tán sọ pé àwọn wà nílẹ̀, àwọn ò jáde, tán náwó, tán náà pé àwọn ń gbádùn, wọn ò gbádùn o. Èpè ń bẹ lára wọn tó ń jà wọ́n nítorí pé a ti sọ̀fẹ́ nù. Nǹkan tó wà entitled sí ẹgbẹ̀rún èèyàn, ẹnìkan ṣoṣo dẹ̀ kó sọ́wọ́, ó dẹ̀ rò pé ó ń gbélé ayé, ó gbélé ayé.
Ẹnìyẹn ò gbélé ayé. Kó jọ, kó torí Ọlọ́run, kó lọ túbá, kó lọ ran àwọn tó yẹ kó ràn lọ́wọ́, kó lọ ṣàánú wọn. Ẹ jẹ́ ká ṣàánú ara wa o. Eléyìí ń sọ inú ẹ̀ ní Yorùbá Nation yín wà o. Ẹ jọ, inú ẹ̀ ní Yorùbá Nation yín wà o. Ah, èèyàn rí 1,000, ó sì bú sẹ́kún. Mo shock, mo ní náà wá ń kúnlẹ̀ tẹ̀lé mi. Ah, ó ṣe ọmọ mi, ó ṣe bọ́dẹ̀ ṣe ṣe àdúrà fún mo ní kó lọ máa bá gbogbo àwọn tí mo náwó wọn yìí, torí èmi kọ́ ni mo lówó yẹn. Wọn ẹ rán mi iṣẹ́ débẹ̀ yẹn, but opportunity pé mo rí, mi ò dẹ̀ kí n fún yín lára kí n máa lọ ṣe nǹkan báyìí, but tówó yẹn bá ti tẹ̀ mí lọ́wọ́ tán, mo mọ nǹkan tí màá lọ fi ṣe. Yes. Ah, ọmọ ọmọ ọ̀dájú òráyé wá o, ọ̀dájú abiyamọ òráyé wá o. Wàláì, ìmọ̀ràn tara ẹni, tara ẹni nìkan, tèmi nìkan ni mo mọ̀, mí mọ́ tẹlòmíì. Ẹni tọ̀hún òráyé wá o. Ah, onítọ̀hún òráyé wá o. Ẹ má jà tanra wa jẹ o, ẹ má jà tanra wa jẹ o. Tó bá sọ pé olówó o ò rántí ẹnìkejì, wo olówó kan láàrin olòṣì, olòṣì lòun náà o, tètè má gbà bọ̀. Mo mọ̀ pé Ọlọ́run ọba, ọba alágbára, ọba tó ní gbogbo àwọn táwọn olóṣèlú ti ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀ yìí, á gbèjà wa o. Kọ́lọ́run dáríjì wá, torí pé kí ni, àwa ọmọ Yorùbá ti mọ òtítọ́, a ti mọ òdodo báyìí. Gbogbo ọ̀nà kọ́nà tó bá lè gbà dáríjì wá, tó bá lè gbà jà fún wa, Ọlọ́run dákun dìde sọ́rọ̀ yìí o, tó rápá wa ò ká mọ́. Ọmọ Yorùbá tó bá sọ pápá òun ká, kó nàwọ́ sókè. Apá wa ò ká ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí o, apá wa kò ká ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí o. Ẹnìkan ní ẹ kí n sọ pé Tinubu ti ṣe bákan, Tinubu ti ṣe bákan. Mo ní ṣe kú ọmọlàkejì ẹ ló ń wá ni? Ọ̀gbẹ́ni fìyẹn lẹ̀. Òun gan fún ara ẹ̀ gan bó ṣe wáyé kò gbádùn ara ẹ̀. Kò sẹ́mọ Yorùbá tó gbádùn ara ẹ̀ nínú gbogbo wọn. Ẹ gbàgbé gbogbo fake life tó ń lò ń ta, ẹ gbàgbé. Ọkàn wọn gan balẹ̀, ẹsẹ̀ wọn gan mì. Ṣé lásán ni kéèyàn kan máa rìn kó máa ṣubú lórí ìdúró ni? Ṣé rò pọ́n gbádùn ni? Ẹ wá máa wí ká máa tẹ́ ẹ táwọn bá tiẹ̀ tú fọ́ èèyàn pé nǹkan báyìí ṣẹlẹ̀, ṣé ìdùnnú mi ni kọ́ kú ni? Ọmọ Yorùbá must be saved. This is life, it is what you are talking. Ọmọ Yorùbá, we must be saved. Ìdùnnú wa kọ́ ni ká máa yọ́kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kò pé. Tárúgbó bá dàgbà, tó gbádùn, tó jẹ, tó mu, tó kúkú àtọ̀dọ̀ Ọlọ́run wá, ìwọ̀nba ni àrò máa mọ. But ebi parúgbó, ó wá kú, ẹlẹ́dàá ẹ̀ ò ní ṣàdúrà fáwọn ọmọ yẹn. Ṣe wá rí ẹlẹ́dàá ẹ̀ tí ò ṣàdúrà yẹn, bí ò tiẹ̀ lanu ṣé pé ẹ̀gún yẹn wá máa bẹ́lẹ̀, yóò máa jẹ àwọn kan níyà nípamọ́, wọn ní mọbi tíyà ti ń jẹ wọ́n. Ẹ̀ẹ́nú ẹlòmíì tún wá ṣe mí, á tún bímọ tán, á tún sọ ní Yétúndé. Wo nǹkan tí ìyá yẹn bá lọ, wo nǹkan tí ìyá yẹn bá lọ kó o tó sọmọ ní Yétúndé. Ṣé ìyà nìyá yẹn jẹ kú? Ṣé ìṣebi ló pa ìyá yẹn kú kó o tó sọmọ ní Bátúndé? Tó bá sọ ní Bátúndé, ìyá tó padà dé nìyẹn, torí pé nǹkan tó pa ìyá yẹn lọ́mọ yẹn máa tún padà bẹ̀rẹ̀ nílé ayé láwá bẹ̀rẹ̀ sí ní le. Ẹ wo, ah, bágbára tèmi ṣe mọ ni mo ṣe wá sọ ọmọ yìí. Kò yẹ kí n ṣe program lénìí, bọ̀ mo wá láti sọ fún ìyá yẹn pé èsì tí mo fún yín, ìyá tó pè mí láti Ghana yẹn, ẹ má bínú, ẹ torí Ọlọ́run. Mo rí pé kì í ṣe nǹkan tí ó ń bẹ ní mind mi lójú ẹsẹ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn ló yẹ kí n fún yín lésì àgọ̀. That's the first person tí màá kọ́ fún lésì àgọ̀ láti ìgbà táwọn èèyàn ti ń pè mí. Mo sọ fún wọn pé mi ì lè pé anybody. Mo wá fẹ́ sọ kinní kan, gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ń ṣe Yorùbá Nation, tẹ́ ṣì wà ní Nàìjíríà, tẹ́ ṣì wà lábẹ́ Buhari, ẹ ra ṣé mọ níwọ̀nba o. Ẹ ṣe ẹni ẹ̀yin tó bá láyà nínú yín kó ṣe program bí eléyìí láti enlight àwọn èèyàn. Ìwọ tó bá dẹ̀ ní ọ̀nà míì láti gbé ọ̀rọ̀ yìí gbà gẹ́gẹ́ bí ọgbọ́n orí oníkálukú yàtọ̀ síra wọn, ọgbọ́n tèmi ń lò mi ò lè bẹ́ ń bí, alihamdulilayi, ọlọ́dẹ ràn mí lọ. Bọ́ pé bóyá ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá pera yín sí meeting kan, ọlọ́pàá wá kó yín bẹ̀, kò sẹ́ni tó máa gbà yín lẹ̀ báyìí o. Ẹ̀yin tẹ́ bá sọ pé ń ṣe meeting Yorùbá Nation, ẹ sì ní sùúrù náà o. Ẹ ní sùúrù fún wọn bá díẹ̀, ẹ ní sùúrù fún wọn bá díẹ̀, ẹ ní sùúrù fún wọn bá díẹ̀, ẹ ní sùúrù. Ẹ má ṣe àyà gbangba o. Ìjọba burú.
Ìjọba ìlú yìí burú. Ìjọba ìlú yìí, wọ́n ti gbé èṣù mì, wọ́n ti gbé èṣù mì. Kí ìjọba tó lè wò sùsùn lọ kó èèyàn nílé onílé, tún pààyàn nílé onílé, tún gbé olóyún sínú ẹ̀wọ̀n. Ṣé ẹ mọ̀ pé ó ti ní bá ní ṣiṣẹ́ ṣiṣẹ́ tán ní kó dì wọ́n ló ń dì wọ́n yẹn. Àdúrà wa náà dẹ̀ ni pé kígi àràbà wó. Ẹ má gbàgbé pé tígi àràbà bá wó, igi ńlá tó bá wó nígbó, ìgbà tó bá máa wó, orí àwọn kéékèèké ló máa wó sí. Òun ló di wàhálà yìí o, ó ti di wàhálà o. Ẹ jọ̀ọ́, tẹ bá fẹ́ confirm nǹkan tí mo sọ yẹn, bá mi jáde kẹ́ lọ àwọn agbègbè kan fún ara yín, fún ara yín. Ẹ lọ, kò ẹ má yọ kó jẹ́ Saheed ló mú amú yín lọ. Ẹ lọ confirm nǹkan tí mo sọ ẹ fúnra yín. Ẹ máa rí i pé ₦1,000 sì ṣe àgbà fáwọn kan. Mo ọlọ́kadà kan ni mo rí lánàá tí mo sọ pé arúgbó ni. Mo rí eléyìí tó worst, tó tún jẹ gbèsè ẹ̀sọ́mẹ́ǹt, tó tún ti gba machine lọ́wọ́ ẹ̀. Mo pàdé ẹ̀ lénìí, tó tún ju bàbá àná yẹn lọ. Ibẹ̀ lápá mi ti wá jáwọ́ pé jẹ́ wá máa lọlé. Eléyìí tí mo rí náà ti tó, jẹ́ wá máa lọlé. Mo kọ́kọ́ fẹ́ ṣe fídíò mánu yẹn bọ̀, mo wá gba àdírẹ́sì ilé wọn, mo ní màá padà wá torí kò sí nǹkan tí màá ṣe fún lọ́wọ́ mi. Ibi tágbára mi mọ ni mo ṣe mọ yẹn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yín sí, ₦5,000 ló bá mi padà wálé, torí pé kí ni? Ọlọ́run àti ẹ̀yẹ ká kọ́ lọ́mọ ẹlẹ́yin lójú ọ̀nà ló yẹ kémi náà mú change yẹn dání. Alihamdulilayi, mi ò sọ pé bóyá problem wà o, kò sí problem o. Mo kàn ń sọ nǹkan tó tẹ̀lé mi padà wálé ni mò ń sọ o. Ẹ wo, Ọlọ́run adáríjì wa tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ wa ni o, tó bá yẹ pé àṣìṣe wa ni, kọ́lọ́run bá àlékè ọlá kó dáríjì wá, kó jọ kó torí Ọlọ́run, kó jọ kó torí Ọlọ́run, kọ́lọ́run bá dáríjì wá. Astagfirullah tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ wa ni o, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ wa ni, astagfirullah o. Ẹni tó bá ń ṣe 419, tó bá ń lu jìbìtì, dákun bá ń jáwọ́. Go and do the right thing. People are suffering, I'm telling you. Please, please, jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run, jọ nítorí Ọlọ́run. Mo fọlá Ọlọ́run bẹ́ẹ̀, mo fi ọlá àwọn tó bí ẹ bẹ́ẹ̀, mo fi ẹ wo ọ̀rọ̀ tí mo nǹkan tí mo rí ló jẹ́ kí n ṣe báyìí. Kò sí nǹkan tó ṣe mí, kì í ṣe pé bóyá mo sì kì í ṣe pé bóyá kìíní, kò sí nǹkan kan. But àìrìnjìnà, àìrìnjìnà lèèyàn kan máa sọ pé kò sí nǹkan tí mo lè rí, ojú mi dá gan. Tó bá rí ibi tó yẹ kéèyàn dé, tó bá débẹ̀, tó rí àwọn abiyamọ tó ti wo ewu lórí àwọn tó yẹ kó máa jẹun ọmọ, tó yẹ pé ọmọ wọn gan fúnra ẹ̀ gan ò tí ì lè bọ́ ẹnu ara ẹ̀. Ee, Ọlọ́run á ṣàánú wa o. Ìjọba Nàìjíríà, Nàìjíríà government, kí la ṣe? Kí lẹ̀ ṣe ọmọ Yorùbá? Ẹ dẹ̀ bẹ̀ wá ní ká tó dìbò fún yín wọlé. Ọmọ Yorùbá ló dẹ̀ ń sọ fún wa pé ká dìbò fún yín, ká fọkàn balẹ̀ pé ẹ máa ṣe dáadáa. Ẹ wá débẹ̀ tán, ìkà kan wọ̀ọ́dí yín mọ́. À ó kù yín, ó kù Ọlọ́run Ọba, ó kù yín, ó kù Ọlọ́run Ọba. Ẹ̀yin people yìí dẹ̀ ń forí balẹ̀ fọlọ́run, ẹ̀ dẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣàdúrà, ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ ń lọ mọ́ṣáláṣí, ẹ̀ dẹ̀ náà ń lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin people yìí, à ẹ̀ dẹ̀ burú bí ejò paramọ́lẹ̀. À Ọlọ́run Ọba ń bẹ o, Ọlọ́run Ọba ń bẹ. Ó dọwọ́ yín o, ó dọwọ́ àtúbọ̀tán o, ó dọwọ́ àtiwá ayé o, ó dọwọ́ yín o. Kò mi kò rẹ̀ mí, mo ti dé láyọ̀ àtàlàáfíà. Bọ̀ ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń trace wa kiri, ẹ̀ ń wá wa, ẹ wo, à ń bẹ lé àṣà fún yín. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ ṣe. Ọlọ́run Ọba jù yín lọ, Ọlọ́run Ọba ó jù yín lọ, torí pé àpààyàn àwálé yín wá jòkúta lù yín. À ń sọ nǹkan tó ń dùn wá tó yẹ kẹ́ ẹ bá wa wá solution sí. Instead tó yẹ kẹ́ ẹ wá bá wa wá solution sí yẹn, ẹ bá wa wá solution sí, ẹ wá ń lépa ẹ̀mí wa kiri. Tí ò bá ń ṣẹ̀yìn lẹ dá wa, ẹ lè pa wá. Ẹ gbà bẹ́ẹ̀, Ọlọ́run bá jù yín lọ. Ọlọ́run bá tó yọ Sunday Ìgbòho kúrò nínú ewu alẹ́ ọjọ́ yẹn, Ọlọ́run bá yẹn sì ń bẹ lórí ìtẹ́. Ọlọ́run jù yín lọ. Ẹ̀yin people, ìkà ni wọ́n o. Nigeria politician, ìkà níyìn o, ìkà gidi níyìn, àti Yorùbá nínú yín, àti Ìgbò nínú yín, àti Haúsá nínú yín, àti Fúlàní nínú yín, ìkà níyìn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.